Fún là á pasán, àràbámú là á pògèdè, á dífá fún Ọ̀rúnmìlà níjọ́ tíkú òun àrùn kanlé baba ní lílọ. Ọ̀rúnmìlà ní bó bá ṣe pé ṣe tọmọ òun ní ọ̀dúndún ló ní kíbi ó má lè dún nílé awo, tẹ̀tẹ̀ ló ní kíbi ó má lè tẹ̀nà, ibi tútù là á bá rinrin, ẹ̀rọ̀ pẹ̀sẹ̀ ń tìgbín, èjì ogbè ló ní kíbi ó kúrò lórí ọmọ awo. Èjì ogbè ló ní kíbi ó kúrò lórí ọmọ awo. Èjì ogbè ló ní kíbi ó kúrò lórí ọmọ awo.
Kí ló bọ́ sọnù lọ́wọ́ rẹ tó ń wá káàkiri nílé àti níta gbangba, tó ń toko òròkó dóko òrókò, lé tó ń wádìí ríran oòrùn, rírọ̀ òjò àti bí òṣùpá ṣe ń jáde?
Omidan àsìkò.
Ọmọ gbọ́tọ́ níyàn kan wà láyé tí ò lárùn tiẹ̀ ni. Bí ò bá mu sìgá, yóò mu gbó. Bí ò mu gbó, àjòbí. Aṣíwájú rere gbọ́dọ̀ jẹ́ àwòkọ́ṣe.
Mo ti wá ṣetán báyìí láti jẹ omidan àsìkò.
Ẹlẹ́gbẹ̀rẹ̀ dànù jàre.
Àpáàdì tó bá dojúkọ ògiri tògiri ní í ṣe. Ibi ọ̀gẹ̀dẹ̀ bá wó sí, ibẹ̀ ní í rà á sí. Mo di ọ̀gá lónìí o, mo gbaṣọ aláṣọ mo bora tó abala èṣù.
Ọ̀rẹ́olúwa, báwo ni?
Bí sòyí mọ́yìí kì í ṣe tán lọ́rọ̀ aláǹtakùn, bẹ́ẹ̀ náà ni iṣẹ́ ìwádìí nípa ẹranko àti ìgbé ayé wọn kì í ṣe ń sún wa. Ẹ káàárọ̀ fún gbogbo àwa tó bá jẹ́ àárọ̀ la wà. Ẹ káàsán fún àwọn tí ó bá wà ní ọ̀sán. Ẹ káalẹ́ fún gbogbo àwọn tó bá wà ní alẹ́. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Etí ìgbọ́ yín kò ní di, ojú ìwòran yín kò ní fọ́. A mọ rírì yín lọ́pọ̀lọpọ̀. Kúrò lọ́nà, jẹ́ kí àwọn èèyàn rí mi. Ó kúrò lọ́rọ̀ àwọn ẹranko kan. Lára àwọn ẹranko tí mò ń sọ ni màálù wà. Màálù. Ẹranko tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn. Ẹranko tí ò ṣe é fojú rénà ni màálù wà. Nítorí akọ rẹ̀ máa ń wọ̀n tó 3,000 kìlógíráàmù, nígbà tí abo rẹ̀ máa ń wọ̀n tó 1,000 kìlógíráàmù. Wákàtí 4 ni màálù fi máa ń sùn lóòjọ́. Màálù máa ń sùn papọ̀ ni, nítorí wọ́n fẹ́ràn kí wọ́n máa dáàbò bo ara wọn. Ara àpẹẹrẹ àkọ́kọ́ fún ènìyàn tí ó bá mú ìṣesí àti ìhùwàsí màálù ni. Àwọn ènìyàn bẹ́ẹ̀ kì í dá rìn, wọn ò lè dá wà ní àwùjọ, wọn kì í dá sùn nígbà tí wọ́n bá fẹ́ sùn, nítorí pé ẹlẹ́gìrì wò ó, èrò tì òun lógun. Màálù ní àǹfààní láti lò tó 20 ọdún sí ọdún 15 lórílẹ̀ ayé. Màálù á máa bára wọn lò pọ̀ kí wọ́n tó bímọ. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ìwádìí ṣe àfihàn pé a máa ń ṣe òkùnfà àtọ̀ màálù tí a ó ṣe lọ́jọ̀ síbì kan títí yóò fi di ọmọ. Pẹ̀lú ìmọ̀ òde òní àwọn onímọ̀ sáyẹ́ǹsì, bí màálù bá ti pé ọdún 2 sí 3, ó ti kójú òṣùwọ̀n láti bímọ. Màálù lè bí ọmọ méjì ní ìkúnlẹ̀ kan. Àmọ́ ìdá 5 nínú ọgọ́rùn-ún ní màálù tó lè bí ọmọ méjì ní ìkúnlẹ̀ kan. Ó túmọ̀ sí pé ìdá 99 màálù ni ó lè bímọ ẹyọ kan ṣoṣo ní ìkúnlẹ̀ kan. 263 ọjọ́ ni màálù fi máa ń gbé oyún. Ó sì lè jù bẹ́ẹ̀ lọ tí ó bá jẹ́ akọ ni ó fẹ́ bí. Màálù lè bí ọmọ 8 sí 10.
Kí ó tó di pé yóò kúrò lórílẹ̀. Ó máa ń gba màálù tó ọ̀pọ̀ wákàtí kí oúnjẹ tó lè dà lára rẹ̀. Ìdí nìyí tí ó fi jẹ́ pé màálù máa ń mu ọ̀pọ̀lọpọ̀ omi. Àpẹẹrẹ irú ẹ̀dá tí ó bá máa ń mu omi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó fi jọ ìṣesí màálù. Nítorí iṣẹ́ ìwádìí ṣe àfihàn pé mímu ọ̀pọ̀lọpọ̀ omi ń ṣe àǹfààní fún ara. Èyí ni dídà oúnjẹ ní ara. Nínú ẹranko tó lè dá gbé láì nílò ìrànlọ́wọ́ ènìyàn kankan ni màálù wà. Ẹ má gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ ẹranko tí kò nílò ìrànlọ́wọ́ ènìyàn ni wọ́n wà ní aginjù. Èyí túmọ̀ sí wípé bí màálù bá kúrò ní àwùjọ àwọn ènìyàn tí ó lọ ń dá ṣe ayé rẹ̀ ní aginjù, ó lè gbé ìgbé ayé ẹ̀ láì nílò ìrànlọ́wọ́ ẹnì kankan. Ká tiẹ̀ wá ní màálù pòórá lójijì lórílẹ̀ ayé, ǹjẹ́ ó ní ipa bí? Bẹ́ẹ̀ ni, ìwúlò màálù pọ̀ gan-an. Yàtọ̀ sí jíjẹ tí a máa ń jẹ màálù, awọ màálù wúlò fún bàtà ṣíṣe, ìgbàdí ṣòkòtò ìgbàlódé, òun ni a fi ń mú dúró. Oríṣi ohun ẹ̀ṣọ́ obìnrin bí àpẹẹrẹ báàgì àpamọ́wọ́ pélébé àti èyí tí a máa ń gbé kọ́pá. Kódà nínú iṣẹ́ ìwádìí, nígbà tí aṣọ wíwọ̀ kò tíì wọ́pọ̀, awọ màálù ṣe pàtàkì púpọ̀ nítorí òun ni àwọn ológun ń lò láti fi bora. Ara ìwúlò màálù, imí màálù ni àwọn oníṣẹ́ iṣẹ́ ọ̀gbìn fi ń ṣe èròjà láti mú nǹkan ọ̀gbìn jáde dáadáa, ajílẹ̀ láti jẹ́ kí ohun ọ̀gbìn dára. Iṣẹ́ ìwádìí tiẹ̀ ṣe àfihàn pé igá màálù nìkan láì fi ohunkóhun sí, bí a bá fọ́n sí ara nǹkan ọ̀gbìn, ó máa ń jẹ́ kí ó dára. Eegun màálù ó wúlò púpọ̀ fún àwo ṣíṣe, yálà abọ́ ìjẹun ni tàbí ife ìmumi. Ìwúlò pàtàkì ni wàrà tí a gbà láti ara màálù, yálà jíjẹ ni tàbí mímu inú agolo. Iṣẹ́ ìwádìí ṣe àfihàn wípé 10,000 ọdún sẹ́yìn ni wọ́n kọ́kọ́ ṣiṣẹ́ lórí gbígba omi ọyàn ara màálù láti fi ṣe wàrà mímu inú agolo. Inú oko kan ní ilẹ̀ Íróòpù ni ó ti wáyé. 8,000 ọdún sẹ́yìn ni ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ fi ẹnu kan wàrà olómi inú agolo ṣe bẹ́ẹ̀. Iṣẹ́ ìwádìí kan sọ pé ilẹ̀ Íróòpù ni ẹni tó kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ti wá, nígbà tí àwọn kan takò pé apá ẹ̀yà ìwọ̀ oòrùn Kẹ́ńyà ni ẹni náà ti wá. Nínú àwọn èròjà tí ó ń ṣe àǹfààní fún ara ní wàrà olómi inú agolo wà. Owó tí wọ́n ń tà kéré sí àǹfààní tí ó ń ṣe ní ara di àárọ̀ yìí. Ṣé ẹ wá rí pé ìwúlò màálù ṣe àfihàn bí ó ṣe tóbi tó? Èyí túmọ̀ sí wípé màálù kankan kò tóbi dànù lásán. Ẹ̀dá ènìyàn tí ó bá tóbi láì ní ìwúlò kankan lórílẹ̀, irúfẹ́ ẹ̀dá bẹ́ẹ̀ kò mú ìṣesí tàbí ìhùwàsí màálù. Bí kìnìún ṣe ń bú ramúramù ni màálù náà ń dún. Wọ́n máa fi ń bá ara wọn sọ̀rọ̀ tàbí tí wọ́n bá rí nǹkan tó ṣe àjòjì láàárín wọn. Iṣẹ́ ìwádìí kò ṣe àfihàn pé ẹ̀yà kan tàbí orílẹ̀-èdè kan ló ní màálù sísìn. Jákèjádò orílẹ̀-èdè àgbáyé ni a ti ń sin màálù, àmọ́ a máa ń pako fún wọn ni tí a ó sì máa fún wọn ní jíjẹ àti mímu. Màálù, bí màálù ṣe tóbi tó ni ìwúlò rẹ̀ pọ̀ tó. Báyìí la ó rí mọ ní àsìkò yìí. Ká ríra láyọ̀, ká pàdé ní ire. Tiyín ní tòótọ́, Adéṣẹwà Alálàyé.
Là á pasán, àràbámú là á pògèdè, adíá fún Ọ̀rúnmìlà níjọ́ tí kú òun àrùn kanlé baba ní lílọ. Ọ̀rúnmìlà ní bó bá ṣe pé ṣe tọmọ òun ní ọ̀dúndún ló ní kíbi ó mọ́ lè dùn nílé awo, tẹ̀tẹ̀ ló ní kíbi ó mọ́ lè tẹ̀nà, ibi tútù là á bá rinrin, ẹ̀rọ̀ pẹ̀sẹ̀ ń tìgbín, èjì ogbè ló ní kíbi ó kúrò lórí ọmọ awo.
Èjì ogbè ló ní kíbi ó kúrò lórí ọmọ awo.
Èjì ogbè ló ní kíbi ó kúrò lórí ọmọ awo.
Kí ló bọ́ sọnù lọ́wọ́ rẹ tó ń wá káàkiri nílé àti níta gbangba, tó ń toko òròkó dóko òrókò tó lé tó ń wádìí ríran oòrùn?
Rírọ̀ òjò.
Àti bí òṣùpá ṣe ń jáde.